Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bó ṣe máa ń pa àwọn èèyàn, kò sí iṣẹ́ yẹn mọ́. Iṣẹ́ yẹn ti wọ mi. Wọ́n ti káàsì ẹ, wọ́n ti káàsì ẹ. Bó ṣe máa lọ ń jalè ní Ìdúmọ̀tà, tó máa lọ ń kó wọn láṣọ, tó ò ní sanwó fún wọn, tó máa fún wọn ní fake transfer, wọ́n ti káàsì ẹ. Òun ló ṣe wò pé, ah, ṣebí Fúnkẹ́ Akíndélé ó rí billions nínú movie, jẹ́ kẹ́mi náà tiẹ̀ ṣe movie. Ó lè ṣe movie, kò yé ìyá ẹ̀. Pátẹ́pátẹ́ ni ìyá ẹ̀. Ìyá ò lè make ẹ̀ nínú ayé mọ́. Ó ti bàtà ayé èèyàn jẹ́ gan-an. Ó ti gbọ́ bí téèyàn ti ń lu ṣàwòrán ìdẹ lórí èèyàn, kéèyàn rántí wá sọ pé òun máa make ẹ̀ nínú ayé. No, kò possible kò make ẹ̀ nínú ayé. Aláyé bàjẹ́ ni ẹ̀. Ìwọ ti gbé ọmọ òkókó wá sórí social media láti pa á. Kò yé ìyá ẹ̀. Ó ti bà ti ilé ayé wọn jẹ́ gan. Tó bá jẹ́ pé bó ṣe ń gbé wọn wá sórí social media láti wá bà tiwọn jẹ́, òun ni gbogbo wọn pátápátá wọn ń fayé lẹ̀ lọ́wọ́ ń kú. Ta ló máa wo fíìmù olórí burúkú tó gbé sórí YouTube? Ta ní pé bó ṣe ń pe bàbá lábúlé olórí burúkú yẹn ló ń jẹ́ ni gbogbo wọn fò ṣẹlẹ̀, wọn kú lẹ́yẹ kankan. Fíìmù olórí burúkú tó gbé jáde yẹn, ta ló máa wò? Èèyàn mélòó ló máa kú tó máa wò? Kò sẹ́ni tó máa wo fíìmù olóṣì. Ó kàn kórí burúkú títí ẹ. Aisha ọmọ Rónkẹ́ Abíọ́lá Àkànó, ó kàn kórí burúkú títí ẹ, ó kò bá ọmọ yẹn ni. Kò yẹ. Ìgbésí ayé ọmọ yẹn ti wọlé bẹ́ẹ̀ yẹn. Láti ijọ́ tó ti bọ́ ọmọ yẹn ṣe láyé ẹ̀ ti bàjẹ́, torí pé o máa fi ayé ní ọmọ yẹn lára. O máa make sure pé gbogbo èèyàn tó wà níbi high places, wọn ò ní súnmọ́ ọmọ yẹn mọ́. O máa fi ọmọ yẹn sí under bàtà ẹ, tó dẹ̀ ó máa lè máa ṣọmọ ọ̀dẹ̀ lábẹ́ ẹ. Kò yẹ, torí pé bí Àríkẹ́ ṣe padà di ọmọ ọ̀dọ̀ nìyẹn. Àríkẹ́ padà di slave ní ọjọ́ tẹ̀ní. Àríkẹ́ ò jẹ́ èèyàn nínú ayé, kò jẹ́ èèyàn. Àríkẹ́ ò ní mọ́tò, Àríkẹ́ ò lọ́kọ, Àríkẹ́ ò bímọ sáyé. Ìgbésí ayé Àríkẹ́ bàjẹ́, ìgbésí ayé ẹ̀ bàjẹ́ pátápátá ni. Bí ìgbésí ayé Àlíù náà ṣe máa rí nìyẹn. Ìgbésí ayé Àlíù náà ṣe máa padà bàjẹ́ nìyẹn. Jọta ló wá ṣe é? Ìwọ ló ṣe rẹ̀, kò sẹ́ni tó ṣe ẹ́. You do yourself by yourself by yourself. Ìgbésí ayé títí ẹ gangan ló fi bà ìgbésí ayé Àríkẹ́ jẹ́. Kò yẹ. You are not love. Ó ní ẹran ìkórira, kò sóhun tó dáwọ́lé tó lè ṣoríire. Ó ní ẹran ìkórira, kò yé ìyá ẹ. Ó ní ẹran ìkórira, ẹran ìkórira ó balẹ̀ ayé ẹ jẹ́. Ìgbésí ayé ẹ ṣe wà ní júùjú. Ṣé kò yẹ? Ibi tá à ń lọ kò pọ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ wò ó, mímí lẹ̀. Ẹ fi mí lè jàre, mọ́ mi bá yín sọ̀rọ̀ létà. Wọn ò bẹ́ẹ̀ ṣe ní. Kí ló ń complain fún nígbà tó wọ́n wá? Àríkẹ́ gan wà nínú ayé ẹ, kò ṣe dáadáa. Ìgbésí ayé ẹ ni wọn ò ṣe dáadáa. So Kazeem náà wá dúró tiẹ̀, á wá di ọmọ ọ̀dọ̀. Ó fẹ́ sọ Kazeem náà di olórí burúkú ẹ̀dá. Gbogbo wọn wí pé ìlọsíwájú tàwọn ó dọwọ́ Ọlọ́run ni. Ìgbésí ayé, kí ló wúkọ ẹ̀, Àríkẹ́ ó bàjẹ́ látọwọ́ ẹni. Tó bá jẹ́ pé wọ́n rí Àríkẹ́ tó wà níbi ayọ̀, tí Àríkẹ́ wà níbi oríire, Àríkẹ́ sì ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dún ẹ. Àríkẹ́ is a slave. Àríkẹ́ slave ni. Àríkẹ́ ò nílé. Bó ṣe wà yẹn, tó bá tì síta, ojú títì ló máa sùn. Àríkẹ́ ò ní five, kò ní 500,000 nínú account ẹ̀. Kò lè boast of ẹni tó ní 500,000 nínú account ẹ̀. Àbíkẹ́ ò ṣoríire. Báwo làwọn tó bá wá súnmọ́ ẹ máa ṣe ṣoríire? Wọn ò ṣoríire. Kí ló mú I am shy padà lẹ́yìn ẹ? I am shy padà lẹ́yìn ẹ torí pé ó rí pé àwọn èèyàn ń sá fóun, pé ah, business lòun gbé kalẹ̀ yìí kẹ́ ẹ, kò máa yẹ kóun lọ́ta kẹ́ ẹ. Ó tètè tún àìgbésí ayé ẹ̀ tó ni.
Ya reverse, ó yẹ kúrò lọ́dọ̀ olórí burúkú ńgbà tó mọ̀ pé ó máa jà kú ní. Ó kúrò lọ́dọ̀ olórí burúkú. Ó ní pé ẹni yìí, once upon a time, òun ni Tóyìn Abraham ó fẹ́ níyì. Kí ló wá dé táwọn máa máa jà títí lálá? Ó fẹ́ sọ ọmọ yẹn dolórí burúkú bó ṣe sọ Àríkẹ́ dolórí burúkú. Ọmọ yẹn ò yẹ gbà fún ẹ. Ọmọ yẹn rí pé òun lógo nílé ayé, ọmọ ológo original lọmọ yẹn. Kí lọmọ yẹn ṣe? Ó padà lẹ́yìn ẹni. Mi ò believe ẹ pé ọmọ yẹn máa lọ ṣe meet and greet fún Tóyìn Abraham. I can't believe it. Kudos to you, I am shy. Ó ti gba ògo ẹ padà nìyẹn, because o ní láti súnmọ́ àwọn èèyàn tó lógo kógo ẹ lè máa shine, kógo ẹ lè máa búyọ. Kò dé sẹ́ni tó máa súnmọ́ Tóyìn tó máa regret ẹ̀ nílé ayé ẹ̀ pé òun súnmọ́ èèyàn alálùbáríkẹ́ ènìyàn kó regret ẹ̀. Tóyìn is love. She is a lovable person. She have the spirit of love. She does not have the spirit of hatred. Gbogbo nǹkan tó portrait láyé ẹ láti má máa nífẹ̀ẹ́ àwọn ènìyàn ni. Kò yí ẹ, Lizzy. O ò nífẹ̀ẹ́ nìkankan. O fẹ́ kí àwọn èèyàn máa kú, o fẹ́ kí àwọn èèyàn máa sunkún ni. Mo dẹ̀ ti sọ fún ẹ, Lizzy Anjorin, ṣé o mọ̀ pé mo ti dé? Ṣé o ti yẹ ń sìn? Sórí fídíò mi méjèèjì tó gbé yẹn, mi ò sùn mọ́jú o, mo wà orí péjì ẹ ni mo wà. Mo sọ fún ẹ ni. Ẹni tí ó sọ fún ẹ pé o ti ní copyright kò sọ fún ẹ pé kò má gbé fídíò Ànàmáyọ̀, kò sọ fún ẹ. Mo sọ fún ẹ, tó o bá dọ́dọ̀ mi, má dọ́dọ̀. O fẹ́ kí péjì ẹ yẹn wálẹ̀. I'm telling you. Olórí burúkú Z-Dog tó lóun flag gbogbo àwọn péjì àwọn èèyàn káàkiri, tí o bá gbé fídíò mi, péjì ẹ máa wálẹ̀. Kò sọ fún ẹ pé má dọ́dọ̀ Ànàmáyọ̀wá, má gbé fídíò ẹ o. Tó bá gbé fídíò mi, ó ti yẹ, má gbé péjì ẹ wálẹ̀. Ó ti yẹ, torí mò ń dúró díẹ̀, mò ń dẹ́ gan. Kò yé ìyá ẹ, mò ń ṣú ẹ báyìí ni. Kò yé ìyá ẹ. A máa yọ, ah, tí bá yọ, a máa yọ kí ló wúpọ̀ ẹ̀? Ok, má jẹ́ ń yọ torí àwọn customer. Ẹ jẹ́ à play gbogbo voice note yẹn tán. Ó pọ̀ ẹni sọ. Àwọn tó fẹ́ fi ẹ jẹ́ máa sọ, àwọn tó fẹ́ fìyà jẹ Fọlá lélẹ̀. Tẹ́ bá rántí court case tán lọ, ṣe mọ̀ pé family court ni court yìí is a family court case. Ṣó ti yé yín sìn tí Fọlá win ní court case yẹn? Ṣó ti yé yín? Ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ fún Lizzy yìí, àwọn tó ń ṣiṣẹ́ fún Lizzy yìí, ṣó ti yé yín sìn, wọ́n fẹ́, oh my God, ẹ jẹ́ ká máa kọ́ lọ, ẹ jẹ́ ká máa sọ lọ.
Ní pé wọ́n fẹ́ kó bá wọn ṣiṣẹ́ yìí, but ọ̀gá mi kò send méjì tí wọ́n fẹ́ kó bá wọn ṣiṣẹ́ yẹn. Mo ti fẹ́ lọ bá lókè, ọ̀gá sọ pé kó rí wa pé ẹni tó bá bá ti Fọlá mọ́ ṣe é mi nípa fún yẹn ó pọ̀ fún Fọlá.
Wọ́n ní ẹni tó máa bá wọn ti Fọlá mọ́ cell. Ṣe mọ̀ pé ọmọ yẹn ń sunkún lórí social media, pọ́n ṣòun yamayama. Ó ti yé yín sìn. Àwọn tó ránṣẹ́ pọ̀ gan lórí ọ̀rọ̀ Fọlá, àwọn tó bà tilé ayé Fọlá jẹ́ pọ̀ gan. Ṣé kò yé yín sìn? Èmi mo sọ fún ẹ pé o máa padà sun ẹ̀wọ̀n. Ṣé òbí àmọ̀ ìṣeré wàá padà sun ẹ̀wọ̀n. Orúkọ tí Fọlá dá lórí social media, máa gbé voice note yẹn síta, bí iṣẹ́ yẹn ṣe jẹ́, máa gbé jáde.
Fọlá yẹn kò sẹ́ni bọ̀dì lẹ́yìn àwọn àjọ ìgbà sọ yìí o.
What did you say? Did you ṣe ń gbọ́ voice note yìí? Mo ń bọ̀, ẹ jẹ́ ń yọ kúrò nínú kìíní ẹ̀. Can you hear it? If you are hearing this voice note, let me know. If you are not hearing it, let me know, because mi gbé speaker wá. Can you hear the voice note? Mo fẹ́ mọ̀. Ṣé ẹ gbọ́ voice note yẹn? Ẹ ń gbọ́? Was it clear? Ẹ jẹ́ ń gbọ́. Ẹ bá mi type. Ẹ ó clear, okay.
Àwa nìkan ló.
Ṣé ẹ ń gbọ́ báyìí?
Pàtó yọ ló sọ̀rọ̀ wọ́n á pọ̀ send wọ́n á lọ bá èèyàn kan ní ọ̀dọ̀ mi ní kóòtù tó ní gbé Ṣiṣẹ́ yìí, but ọ̀gá mi kò send méjì tí wọ́n fẹ́ kó bá wọn ṣiṣẹ́ yẹn.
Wọ́n fẹ́ kó gbé ṣé mọ̀ pé ẹjọ́ Fọlá pẹ̀lú Lawal is a family matter ni. Ó ti yẹ yín sìn, is a family matter. Lawal fẹ́ gbowó lọ́wọ́ Fọlá. Ṣé mọ̀ pé Lizzy máa wá ń sọ fún yín lórí social media pé Fọlá fẹ́ gba owó iyebíye lọ́wọ́ àwọn? Irọ́ ni. Lawal, nínú gbogbo nǹkan tí Lawal kọ sílẹ̀, gbogbo ẹ̀ la máa gbé sórí péjì, a máa gbé sórí péjì. Gbogbo nǹkan tí Lawal kọ sí orí sínú kínní ní court, ó fẹ́ gba owó lọ́wọ́ Fọlá. Ṣé kò yẹ yín sìn? Ó fẹ́ gbowó lọ́wọ́ Fọlá. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ ń sìn. Ó ti yé yín.
Mo ti fẹ́ lọ bá lókè ọ̀gá sọ pé orí wa.
Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ ń sìn.
Fọlá mọ́ ṣe mi nípa fún yìí, ó pọ̀ fún Fọlá yẹn. Kò sẹ́ni bọ̀dì lẹ́yìn.
Ẹni tó máa ti Fọlá mọ́ cell, ṣùgbọ́n nítorí pé èrò pọ̀ fún Fọlá gan, wọn ò mọ bó ṣe máa carry out. Kò sẹ́yìn kankan lẹ́yìn Lawal, kò sí anybody. Má sọ fún mi pé Lizzy ò mọ ṣe ń gbá, ṣe ń gbá, ṣe ń gbá. Àwọn ọlọ́pàá tó máa ń tẹ̀lé Lizzy, wọ́n lé wọn dànù, wọ́n lé wọn dànù níjọ́ yẹn ni. Wọ́n lé wọn dànù. Àwọn ọlọ́pàá tó máa ń tẹ̀lé Lizzy, wọ́n lé wọn jáde, wọ́n lé wọn dànù, wọ́n lé wọn dànù. Tí bá sọ fún yín, mo gbọ́ yóò bá tẹ́nìyẹn kọ. Tí bá sọ fún yín, ṣé kò yẹ yín sìn pé Lizzy ò mọ ṣe ń gbọ́? Ẹ believe me, kò mọ nobody yàtọ̀ sógùn tó lọ ń ṣe. Kò mọ nǹkan kan, torí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí í ṣògùn, torí pé gbogbo àwọn ọlọ́pàá roadside, àwọn ọlọ́pàá, ó ti fún wọn lówó, fún wọn lówó, kò sí nǹkan kan tó ṣe fún Fọlá. Àwọn èèyàn dúró ti Fọlá torí wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni Lizzy fẹ́ fi ìyà jẹ Fọlá. Ó ti yẹ yín sìn. Ó fẹ́ rán Fọlá lọ sẹ́wọ̀n, kó gba fóònù Fọlá, kó má lè bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Ṣùgbọ́n kàkà tó rí bẹ́ẹ̀, ìgbà tó ń ṣe bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá níbẹ̀ náà ló máa tún fún Fọlá ní fóònù pé kó pè Ìyábọ̀, ló máa fún Fọlá ní fóònù pé kó pè Ìyábọ̀ pẹ̀lú gbogbo fóònù ẹ̀ tí wọ́n gbà. Ṣé kò yẹ yín sìn? Ẹ jẹ́ àmà bá lọ. Olórí burúkú somebody. Torí fóònù méjì ni mo ní. Òkè òun nìyẹn. Ǹjẹ́ wọn bó ṣe máa differentiate ẹ̀? Eléyìí máa fẹ́ eléyìí síbí bá fóònù yìí méjì mo ní.
Lẹ́yìn làwọn àjọ ìdá sọ yìí o, làwọn nìkan ló wà nínú kan. Lizzy ń pè níjọ yìí, ó yà pé Lizzy wà ní airport. Ìyá tó sáàpè ní lẹ́tà kan ní mi ò mọ̀ tóun náà tó sọ pé kò sí ẹyẹ fún làwọn àjọ yìí. Èrò tó tẹ̀lé Fọlá, wọ́n lé 30.
Ṣé ń gbọ́? Èèyàn tó tẹ̀lé Fọlá, tá a bá ń sọ̀rọ̀ oko, àwọn máa fi Dorcas sí. Ṣé kò yé yín? Ṣé kò yé yín? Ó kàn dùn mí pé níbi tí Dorcas bá rẹ̀ lọ́jọ́ tèmi ni Ọlọ́run. Dorcas try fún Fọlá gan, ibi tó kàn bá rẹ̀ lọ́jọ́ tèmi, ṣùgbọ́n Ọlọ́run máa kó yọ. That's one thing. Tó bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run máa kó yọ. That's one thing, because tó bá wo ẹni tó jẹ́ helper fún Fọlá, Dorcas ni. Ìyà ò bá jẹ Fọlá, wọ́n fẹ́ ti Fọlá mọ́lé, kó gba gbogbo fóònù ẹ̀, kó má rí mọ́. Ẹ wá ní mọbi tó wà. Òun ni plan Lizzy, òun ni plan ẹ̀, nítorí pé ó believe yìí pé òun send the voice note. Ẹ máa gbọ́ o, ó send the voice note sí Gistlover pé òun fún Fọlá lówó. Ṣó ti yé yín? Ó lóun fún ní gbogbo receipt. Àwọn receipt tá a rí mẹ́ọ̀, méjì péré ni receipt yìí. Receipt tá a rí méjì ni 100,000 kan, bíi bóyá bíi 150 àbí 200 kan. That's the receipt tá a rí. 5 million tó sọ pé ó fún Fọlá, àrí receipt ẹ̀, àrí receipt 5 million yẹn tó sọ pé ó fún pé kó lọ fi ṣe business. Àrí receipt yẹn títí di ọ̀la. Mi rí receipt yẹn. Mo béèrè receipt yẹn, mi rí, because èmi like kí n máa ṣiṣẹ́ pẹ̀lú evidence. Ṣó ti yé yín? Receipt tó fún wa kò ju bíi méjì lọ.
Méjì ní tó dẹ̀ sọ pé Fọlá máa ń náwó nínàkúnà ni, ó máa ń ṣe gbá nínàkúnà ni. Àrírí 100,000, ó ti yẹ ń sìn, àti 200,000, ẹ dẹ̀ sanwó lé 400,000. Àríjú receipt yẹn, bàbá landlord ẹ̀ lẹ fún lówó ilé yẹn, ó dẹ̀ di dandan kó sanwó ilé because òun àti Fọlá lọ́jọ́ ń gbé. Ṣó ti yẹ yín sí? 2019 October òun ni Lateef kúrò lọ́dọ̀ Fọlá, 2019. Ó ti yẹ yín sí? Fọlá ò parọ́ pé Lateef kúrò nílé òun ní 8 months ago, pé Lateef kúrò ní ọ̀dọ̀ òun fún 8 months. Fọlá ò parọ́. Tí ẹ bá lọ sí orí Instagram Fọlá, mo ti fi hàn yín rí. Ṣó ti yé yín? The last post tí Fọlá post Lateef, ó ti yé yín sí, was October 2019, earlier October 2019, the last post tí Fọlá àti Lateef jọ wà. Ó ti yé yín sí? Mo wá gbé nígbà tí Lizzy sọ yí pé Lateef ti ń gbé nínú ilé sí tiẹ̀ ní Kòròdú fún 2 years. It was a lie. Lateef was with Fọlá. Lateef was not, kò má dágbé. Fóònù Lateef was not recording. Nígbà tí Lateef àti Fọlá wà, the phone was not into recording. Nígbà tí Lateef dọ́dọ̀ Lizzy, Fọlá, kudos to you. Whoever taught you how to record, may God bless that person. Ẹni tó taught ẹ pé kò record Lateef, may God bless you, because you are being recorded from the start. From the first day that you have been speaking to Lateef, you are being recorded. Nothing recorded from the first day. But may God bless whosoever that gave you that thought to be recording Lateef. May God bless that person, Fọlá. Nígbà tí Lateef dọ́dọ̀ Lizzy, ṣó ti yé yín sí? Ìgbà tó dọ́dọ̀ Lizzy, òun ni Lizzy change fóònù Lateef tó bẹ̀rẹ̀ sí ní sọ di recording. That was not the phone tí Lateef ń lò. Lateef ò ní any image kankan. Fọlá ò mú image Lateef kankan, kò ní. Ẹ mọ̀ yí pé Dorcas máa ń sọ̀rọ̀ tí gbogbo wa mọ̀. Fọlá ò ní ẹni ara Lateef kankan lọ́wọ́, kò ní lọ́wọ́. Ṣó ti yé yín? Gbogbo ìgbà tóun àti Fọlá jọ ń gbé, wọ́n jọ wà pẹ̀lú ìrẹ́pọ̀ ni, wọ́n jọ wà pẹ̀lú ìfẹ́. Fọlá ò ní, kí ló wúkọ ẹ̀, fídíò pé ìwòwò Lateef kan kò sí lọ́wọ́ Fọlá, kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Tẹ́ bá rántí nígbà kan pé Dorcas sọ pé Fọlá ti lóyún, ẹ mọ̀ yìí pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló wúkọ ẹ̀ka kan máa fi sọ̀rọ̀ lórí social media ni. Ṣó ti yé yín sí pé Fọlá lóyún fún Lateef, kò sí nǹkan tó jọ, ká kan fi sọ̀rọ̀ lórí Facebook ni. Ṣé kò yé yín sí? Fọlá ó mọ nǹkan tó ń sọ. She was saying the truth. Ṣé kò yé yín sí? Lateef dọ́dọ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ Lizzy. Lateef, mission Lateef ní kó lọ gba nǹkan tó fẹ́ gbà. Bí ó ṣe sọ fún gbogbo nǹkan tí ẹ gbọ́ tí Fọlá sọ, gbogbo recording tí Fọlá play pé Lateef fẹ́ lọ ṣe lọ́dọ̀ Lizzy, it was the truth. Tó tọ́ ni. Ṣé kò yé yín sí? Tó tọ́ ni gbogbo ẹ̀, pé nǹkan tí Lateef fẹ́ lọ ṣe lọ́dọ̀ Lizzy, tó tọ́ ni. Wọn ò mọ̀ pé voice note yẹn máa tú síta. Ibi tí wọ́n rò gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀, wọn ò mọ̀. Fọlá was saying the truth. Ṣé ti yé yín sìn? Lizzy ò fẹ́ kí Fọlá àti Lateef kó máa bá wọn sọ̀rọ̀. Kò fẹ́ rárá rárá, kò fẹ́ kí Lateef máa bá Fọlá ṣe. Lateef ló sọ fún Lizzy pé òun promise ẹ̀ pé òun máa máa ràn lọ́wọ́. Lateef ló sọ bẹ́ẹ̀ fún pé òun promise ẹ̀ pé òun máa máa ràn lọ́wọ́. Ṣé kò yé yín sìn? Pé òun promise ẹ̀ pé òun máa máa ràn lọ́wọ́. Fọlá, kí ló wúkọ ẹ̀, Lizzy kò fẹ́ kí Lateef kó bá Fọlá ṣe mọ́. Ẹni tó ní nǹkan àtẹni tó ríre, ẹni tó ríre tó wá fẹ́ kú pẹ̀lú ẹni tó ní nǹkan. Ṣé kò yẹ yín sí? Lateef ní ò gbà torí pé ó mọ̀ pé kò síbì kankan tí Fọlá máa ti jẹ, tíbi tí àwọn ọmọ yẹn máa ti mú. Ṣé kò yẹ yín sí? Lateef mọ̀, ìyẹn làwà, ó mọ̀ yí pé kò sí bí Fọlá ṣe máa jẹun. Ṣó ti yẹ yín sí? Wọn ò dẹ̀ tún sanwó ilé.
Landlord ń yọ wọ́n lẹ́nu. Fọlá àti Lizzy, ọmọ yìí pé Lateef ń jẹ owó lé ọmọ. Ṣó ti yẹ yín sí? Ó fẹ́ kí ọmọ yẹn kó fi sílẹ̀. Ṣe ti rí nǹkan tí ọmọ yẹn gbé wá síta tó wá sunkún yẹn? Ó ti yẹ yín, nǹkan tó bí Lizzy nínú nìyẹn, torí pé kò expect pé Fọlá máa ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó wá send gbogbo nǹkan sí Gistlover, tí Fọlá wá sọ yí pé ẹ mo gba gbogbo kinní yìí, àwọn receipt méjì yẹn, ẹ ó fún mi ní àwọn kinní yìí, nítorí pé voice note tí Fọlá yẹn, Gistlover wá gbé síta, òun ló ṣe fẹ́ balẹ̀ ayé Fọlá jẹ́. Àmọ̀dí tí Gistlover ò ṣe gbé síta, ó ní pé torí pé tí Gistlover bá gbé kinní yẹn síta, wọ́n máa fi ba ti ilé ayé Fọlá jẹ́ ni. Ṣé kò yẹ yín sí?
Ìyábọ̀ Òjó wà ń bẹ̀. Ẹ bá wa Ìyábọ̀ Òjó sí bẹ̀. Sí ẹyẹ.
Ẹ má dá ló máa ó máa onírọ́ ni.
Èrò tó pọ̀ tó tẹ̀lé Fọlá.
Ẹ ní sùn.
Wọ́n lé 30. Ìyábọ̀ Òjó wà ń bẹ̀. Nínú kò ní ti ń pè níjọ́ yìí. Rà pé yìí wà ní airport. Ìyá tó sáàpè ní lẹ́tà kan ní mi ò mọ̀ tó ń lọ tó sọ pé kò sí ẹyẹ fún làwọn àjọ yìí. Èrò tó pọ̀ tó tẹ̀lé Fọlá. Wọ́n lé 30. Ìyábọ̀ Òjó wà ń bẹ̀. Ẹ bá wa Ìyábọ̀ Òjó sí bẹ̀. Ìgbà tó dà wá send message sí mi.
Láti inú kóòtù yẹn nìyẹn o. Wọ́n fẹ́ change kóòtù yẹn nítorí pé ibi tí Fọlá ti fẹ́ ṣe court case yẹn, ṣó ti yé yín sìn, wọ́n fẹ́ gbé lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà, wọ́n fẹ́ gbé lọ sí ọ̀dọ̀ adájọ́ tó máa favour wọn. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run rí àwa tá a gbèjà Lizzy nígbà yẹn, à ń rí Fọlá bí ẹni tó ń parọ́. Ó ti yé yín sìn. Àgàgà èmi, kémi má parọ́ fún yín, mo like obìnrin tó máa ń ṣiṣẹ́. Mi ò mọ bó ṣe máa ń gba owó lọ́wọ́ ọkùnrin. Bí mo ṣe wà yìí, tó bá fún mi, màá gbà bọ́ kí n depend mi láti ilẹ̀ ayé mi, mi ò depend lórí anybody. Tí nǹkan bá ṣẹlẹ̀, mo mọ solution. Ó ti yé yín sìn, mo mọ solution. Ó ti yé yín. Tí bá nídìí 10,000 lẹ́nìí síjọ́ Friday, mo mọ bí máa ṣe gbé jáde. Ó ti yé yín sìn. So mo ti mọ solution yẹn láti kékeré. So mi ò mọ bó ṣe máa ń depend on person. Òun ni mo gbélé Fọlá lórí. Kíní yẹn ni mo fi ń judge Fọlá. Mo judge in another way pé why tó ṣe máa wà bẹ́ẹ̀ yẹn, tó ní níṣẹ́, tó máa depend lórí èèyàn, pé ṣé nílé ayé ta wà yín sí, ṣé obìnrin ṣe máa ń depend lórí ọkùnrin ni? Do you understand? Kíní yẹn lèmi fi ń fight Fọlá pé why tó máa rí bẹ́ẹ̀ yẹn, tó wà so pretty, ó máa jẹ́ pé ọkùnrin olórí burúkú kan kó máa depend lé lórí. Èló ló fẹ́ fún ẹ? How much ọkùnrin yẹn fẹ́ fún ẹ? Do you understand? Kíní yẹn ló bí èmi nínú, because èmi ti ń ṣe show Fọlá lọ tí Lizzy tó wá, tí Lizzy, àwa ti rí gbogbo fídíò yẹn lórí social media, lórí Instagram, tẹ́mi ti ṣe analysis lé lórí. Ṣó ti yé yín? Tẹ́mi ti ń ṣe analysis lé lórí, mi ti ẹ̀ mọ̀ yí pé ó máa get to this stage. Ṣé kò yé yín sí? Àmọ́ yí pé ó sì máa wà ní 2024 yìí. Àmọ́ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ lọ o.
Wípé kàkà sí ẹ̀dẹ̀ máa gbà tí ọ̀gá kà sí jáàsì tí mi mẹ́tọ́ ti bọ́ ọ̀gá sọ̀rọ̀ lórí bí wọ́n ti ń pọ̀ ọ̀gá náà lórí case yẹn, bí ẹ ṣe ní pé ká má gbé dúró ní ọ̀dọ̀ wa, pé ká send ẹ̀ sí kí wọ́n assign ẹ̀ lọ́dọ̀ wa, bọ̀ ká send ẹ̀ sí court 4, court 4.
Ṣe ti pé mo parọ́? Fọlá, máa wo case yìí o, máa wo dáadáa o. Ṣó mọ̀ pé o mọ nǹkan tí mò ń sọ yìí? Ṣó mọ̀? Máa wo dáadáa o.
Ìgbó òṣèré tó wà ní Yaba, ṣó ti yé yín? Wípé kàkà sí ẹ̀dẹ̀ máa gbà tí ọ̀gá kà sí jáàsì tí mi mẹ́tọ́ ti bọ́ ọ̀gá sọ̀rọ̀ lórí bí wọ́n ti ń pọ̀ ọ̀gá náà lórí case yẹn, bí ẹ ṣe ní pé ká má gbé dúró ní ọ̀dọ̀ wa, pé ká send ẹ̀ sí kí wọ́n assign ẹ̀ lọ́dọ̀ wa, bọ̀ ká send ẹ̀ sí court 4, court 4 Ìgbó òṣèré tó wà ní Yaba, ṣó ti yé yín? Ṣé court 4 yẹn, ó wà ní Tunu, ó wà ní Èbúté Mẹ́ta.
Mo mọ̀ bẹ̀.
But under Ìgbó.
Ṣe ti gbóhùn wèrè? Ṣe ti gbóhùn wèrè? Ṣé ti yé yín? Gbogbo aláwà ń bẹ̀, gbogbo wa pátápátá la wà ń bẹ̀. Ẹ máa gbóhùn tèmi náà ń bẹ̀. Ṣé ti yé yín sí? Ẹ máa gbóhùn ti tèmi náà ń bẹ̀.
Because I need láti gbé Fọlá láti lọ tì mọ́lé. Ó ti yé yín? Because court kíní, court case yẹn tí àwọn gbé sílẹ̀, Lateef ò lè win ẹ̀. So gbogbo ọ̀nà tí ò ní fi win ẹ̀, ó ti yé yín sí, gbogbo ọ̀nà tí Láti ò ní fi, tí Fọlá ò ní, torí Fọlá máa win, torí pé nǹkan tí Fọlá gbé sílẹ̀ pẹ̀lú ẹ̀rí, Lateef ò rí ẹ̀rí kankan mú dá síta. Lateef kàn fẹ́ gba owó lọ́wọ́ Fọlá. Ẹ máa gbọ́, àwọn nǹkan márùn-ún péré ni Lateef béèrè, ó dẹ̀ fẹ́ gba owó lọ́wọ́ Fọlá. Ẹ mọ̀ pé Lizzy máa wá ń sọ lórí social media, "Ah, Fọlá fẹ́ gbowó lọ́wọ́ Láti, Fọlá fẹ́ gbọ́." Lateef gangan ló fẹ́ gbowó lọ́wọ́ Fọlá. Ṣé kò yẹ yín sí? Ẹ máa gbọ́, ṣó ti yé yín? Ẹ máa gbọ́, nǹkan bẹ́ẹ̀ ní ayé o. Ẹ tẹ́bi bá ń sọ̀rọ̀ fún yín, ẹ máa gbọ́, because bí Lizzy ṣe wà yẹn, kò sí irọ́ kankan tẹ́mi fẹ́ pamọ́. Ó sì yé yín sìn, mi ready láti fẹ́ parọ́ mọ́, torí pé ẹni táyé ẹ̀ ti bàjẹ́ ni. Ó ti yé yín? Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ sí tó máa gbà ski.
Òṣèré bọ́ńbà igbó òṣèré ló wà níbi ojú orin yẹn, but bí pé ìsílẹ̀ tó ṣẹlẹ̀ ní igbó òṣèré, wọn pè ọ̀gá kóòtù yẹn, but court four yẹn mo máa jí sí fún ọ̀hún fowó wẹ̀ ló wà ní family court níbi tó gbé lọ, because ọ̀rọ̀ àtọ́gà ti kájá ìjọba pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni.
Ṣe gbọ́, ọkọ àti ìyàwó ni, ṣùgbọ́n Lizzy fẹ́ kó gbé lọ sí criminal court, pé criminal court lọ́gbọ́dọ̀ gbé lọ, pé why tó ṣe máa gbé lọ sí kí ló wúkọ ẹ̀, family court, because ọkọ àti ìyàwó ni. Ṣé kò yẹ yín sìn? Torí Lateef ti jẹ́ kó mọ̀ ní police station pé ìyàwó òun ni, pé ó bímọ fóun. Ẹjọ́, níbo ló máa gbẹ́jọ́ lọ? Ṣebí family court ló máa gbẹ́jọ́ lọ. Lizzy wá sọ pé ó tì, torí criminal case ni, àwọn ní láti gba owó lọ́wọ́ Fọlá. Oh my God, àwọn ní láti gba owó lọ́wọ́ Fọlá. Mo ní this is a family case, because tá ní pé Láti ò ti lanu sọ yí pé ìyàwó òun ni, ó bímọ fún òun láti ìbẹ̀rẹ̀, it could have been another case, pé nítorí pé Fọlá ló gbé Láti wá sórí social media láti jẹ́ kí wọ́n bully ẹ̀. Ó ti yẹ yín sìn, ó ṣeé ṣe kó gbé lọ sí criminal court, but nítorí pé Láti fún ara ẹ̀ ó ti jẹ́ kí àwọn ọlọ́pàá mọ̀ pé ìyàwó òun ni, ó bí ọmọ fóun, ibo ló máa gbé ẹjọ́ lọ? Ìwọ wá ń tẹ, ó wá ń tẹ ọ̀rọ̀, ó ṣáà ló ń bá àwọn tó wà nínú kóòtù yẹn, wọ́n gbọ́dọ̀ change court ni. Wọn ò lè change ẹ̀, kò tí ì yé yín sìn, wọn ò ní lè change ẹ̀. Tó bá bímọ fún yàn, ó ti yẹ ń sìn, it's a family court. Family court ẹ máa lọ. Wọn ò ní sọ fún ẹ yí pé, ah, Fọlá gan ò ní lè sọ pé kó má rí ọmọ mọ́. No, Fọlá ò ní lè sọ bẹ́ẹ̀. Wọ́n máa sọ fún ẹ pé gbogbo responsibility àwọn ọmọ yẹn, torí pé Fọlá ò tí ì máa ṣiṣẹ́ nígbà yẹn, wọ́n máa sọ fún ẹ pé èló ló fẹ́ máa fún Fọlá láti lè máa tọ́jú àwọn ọmọ yẹn. Ṣé kò yẹ? Because wọ́n rí i pé ó ń tọ́jú àwọn ọmọ yẹn, 8 months tó fi kú òlé, òun ló sì ń tọ́jú àwọn ọmọ yẹn lọ. Wọ́n máa béèrè lọ́wọ́ ẹ, ìwọ ló lanu sọ yí pé ó bímọ fún ẹ, ìwọ ló lanu sọ yí pé ó máa ràn ọ́ lọ́wọ́, because ó mọ̀ yí pé ó ti bímọ rí tẹ́lẹ̀, ó dẹ̀ máa máa ran àwọn ọmọ tó ti bí yẹn lọ́wọ́. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ pé àwọn ọmọ tó bí fún ẹ gangan, èló ló fẹ́ máa fún wọn, tó o bá tiẹ̀ fẹ́ tọ́jú àwọn ọmọ tó ti promise, àwọn ọmọ tó jẹ́ biological ti tiẹ̀ gangan, èló ló máa fẹ́ máa fún wọn? Tó bá wá sọ fún wọn ní court yẹn pé you are doubting the paternity of the children, pé o sure pé wọ́n ló bí àwọn ọmọ yẹn, ó ti yẹ ní case yẹn lè fi lọ sókè sí i láti lọ ṣe DNA. And when court order you guys to go and do DNA, you have to go and do the DNA. And when the DNA comes and they realize that you are the father, wọ́n máa case yẹn máa ṣe bákanbákan, ó máa gbóná fún ìyá ẹ̀ gan. And they see that you are the father of those children, owó tó sọ pé o fẹ́ máa san tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa double, ó máa double ẹ̀. They gonna punish you that you just wanted to buy time, you just wanted to To waste their time on a case tó jẹ́ pé just one day ló máa fi ṣe tán. You just wanted to waste their time. Òun ló fẹ́ try láti gbé Fọlá lọ sí criminal court. Ó ti yẹ yín sí, wọ́n fẹ́ change ibi court tó yẹ kí Fọlá lọ, wọ́n fẹ́ change ẹ̀. Òun ni Lizzy fẹ́ ṣe. Ó ti yẹ yín sí, wọ́n fẹ́ change, kí lorúkọ ẹ̀, wọ́n fẹ́ change court tó yẹ kí Fọlá lọ gangan. Wọ́n fẹ́ change ẹ̀ kán lè gbé Fọlá lọ sẹ́wọ̀n. Ṣé kò yẹ yín? Gbogbo nǹkan tó ń wá láyé ẹ̀ ni pé kó lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ ká ṣàdúrà fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, gbogbo ibikíbi táwọn ọmọ ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé, wọ́n máa bá àánú pàdé. Àwọn ọmọ ẹ ò ní bọ́ há. Kó bá kù dídẹ̀dẹ̀ kọ́mọ léèrè jì sí kòtò, mọ̀nàmọ́mọ́ máa ṣiṣẹ́ ìránṣẹ́ fáwọn ọmọ tó bí. Ìyábọ̀ Òjó, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ẹ̀ kankan nínú ọdún tuntun tá à ń lọ. Rere nìkan ló máa gbó lórí àwọn ọmọ tó bí. Ìdúró tó dúró fún Fọlá, Ọlọ́run nìkan ló máa sún ẹ́ lẹ́sàn-án rẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìbànújẹ́ ó kéré ó tóbi, kò ní mọ ẹ̀nà ọ̀nà ẹ, kò ní mọ àdírẹ́sì Ìyábọ̀ Òjó. Without you, Fọlá could have been in prison by now. Fọlá ò bá wà lẹ́wọ̀n. Ìyábọ̀ Òjó, ò ní tọrọ jẹ, ò ní tọrọ jẹ, ò ní wọṣọ ìpọ́njú, wọn ò ní wọ̀ ẹ́ láṣọ ìpọ́njú láṣọ. Aṣọ ẹ̀yẹ kò ní di aṣọ ìbànújẹ́. Ò ní káwọ́ mórí jọsàn mọ́lẹ̀, Ìyábọ̀ Òjó, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Wọn ò wá ní dúró one minute lórí ẹ àti lórí àwọn ọmọ tó bí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Thank you for standing by Fola. May God bless you. May God bless your children. Gbogbo bí táwọn ọmọ ẹ bá wà lórí igun mẹ́rin àgbáyé, thank you so much for fighting pé no. It is now realized that you are fighting for the humanity, you are fighting for the rights of the people. I now realize it now. It is now I realize it. I thought you hate Lizzie. All my thoughts. I thought you hate her too much. I never knew that you never, oh, hate her. You don't just want people to be cheat. May God bless you. Iṣẹ́ ò ní doníṣẹ́, kò ní díṣẹ́ oníṣẹ́. Àwọn ọmọ ẹ̀ ò ní dọmọ lọ́mọ. Gbogbo ìgbà tó bá yẹ kó jẹ wọn mọ́, wọn ò ní fẹ́ gbà fún ẹ jẹ ní agbára ẹ̀jẹ̀. Ìyábọ̀ Òjó, ibi gíga láyé ó máa máa lọ re ní, wàá máa lọ forward ever. When I sit down and listen to so many voice note of Fola, I cry that ibi tí wọ́n fẹ́ kí Fọlá wà kọ́ ló wà lọ́jọ́ tèmi. Fọlá máa lọ gbégbá ọpẹ́, orin ló yẹ kó máa kọ fọ́lọ́run, because ọ̀tá ayé tiẹ̀ náà ní bàjẹ́, Dorcas, torí pé tó gbogbo ìgbà tá a bá rántí gbogbo oore, ó wà lára àwọn tó ṣe oore fún Fọlá náà. Ṣé kò yẹ bó ó wu Ọlọ́run ló ń ṣọlá. Gbogbo nǹkan tó bá wù kó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wu Ọlọ́run ló ń ṣọlá ni. Ṣùgbọ́n mo gbà á ládùúrà fún ẹ ní ọjọ́ tèmi. Kò ń ṣe yí pé nǹkan tó ṣe o, ṣùgbọ́n mo gbà á ládùúrà fún ọjọ́ tèmi kí Ọlọ́run ọba kó tú ẹ kúrò nínú ìdè ní agbára ẹ̀jẹ̀ Jésù, torí nǹkan tó ṣe yẹn, ibi làwọn ẹlòmíì pè nígbà yẹn. Àwa rò bóyá òun ṣe ibi ni, àmọ́ yí pé òun tú àwọn èèyàn sílẹ̀ ni. Ó tú Fọlá sílẹ̀ gan-an. Nígbà tí bá gbọ́ ó fẹ́ fún ní freedom, ó fẹ́ fún ní freedom, á ní kí kò ní freedom. Fọlá ò ní freedom for real. She is being harassed everywhere. She was harassed everywhere, but thank God for the life of Ìyábọ̀ Òjó. If Ìyábọ̀ Òjó is not there, do you understand? Ta ní pé Ìyábọ̀ Òjó ò sí bẹ́ẹ̀, ibo ni Fọlá ò bá wà? Ó nígbà kan tí one of àwọn ọmọ warrior tó ní police case, ṣé kò yé yín? Bóyá ó lọ bí ó lọ yáwó, kò sanwó yẹn, ṣó ti yẹ? Wọn á fọlọ́pàá gbé. Ó try láti pe Lizzy títí títí, Lizzy ò dáhùn. Ẹ dẹ̀ mọ̀ pé nọ́mbà ti tèmi is public. Ó pè mí, ó gbé fóònù fáwọn ọlọ́pàá. Ó ti yé yín? Mo ní mo mọ̀, is one of our speaker ní orí Facebook. Mo ní mo mọ̀ rí. Mo sọ fún Lizzy, Lizzy sọ pé kò sí nǹkan tó kàn mí, pé ah, wọ́n máa rope mi mọ́ nǹkan tó ṣe, wọ́n máa rope mi ní èmi tí mo wà ní UK, báwo ló ṣe máa rope mi? Ṣó ti yé yín? I thought about it for 30 minutes.
Just ₦100,000. Ah, ẹni tó dẹ̀ máa help ẹ. No, I thought about it for 30 minutes. I cannot stand it. I have to bail that girl. Mi ní láti bail ẹ̀. Ìgbà tó ọmọ yẹn bọ́ síta, inú bí gan. Ọmọ yẹn máa gbọ́ reason why táwọn ọlọ́pàá pè mí tí mo gbé call wọn. This is the reason why, because Lizzy, there is a voice note there anyway. Voice note there wà. Lizzy told me that I should not help you, that you gonna rope me. Ó ti yẹ, but àwọn ọlọ́pàá ti sọ fún mi bọ́n ṣe máa bail ẹ̀. Do you understand? Wọ́n máa bail ẹ̀. It's just ₦100,000. Do you understand? And that is it. And láti ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, everything was fine and the lady is fine. Ó máa gbọ́ reason why tí mo ṣe gbé call àwọn ọlọ́pàá lẹ́nu. Ó ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ ni, mi ò sọ fún. Ìgbà tèmi àti Lizzy ní problem, ó kúrò lọ́dọ̀ Lizzy straight away. Ó follow me. I did not ask her to follow me. I don't ask people to do what I will not. I don't ask people to do anything. Just do your mind. Ó follow me straight away. So ní èní ló mọ ìdí. Ẹlẹ́dàá ẹ̀ ló kàn sọ pé kò follow me, and ó dẹ̀ ń jọlá yẹn lẹ́nu. Do you understand? Because tí ò bá ń ṣe pé mi ò lè jókòó pé kò wà nínú cell. Do you understand? Because tí mi bá gbá ẹ lẹ̀, wọ́n máa gbé ẹ lọ sí court and ó lè lọ síbẹ̀ lọ ṣe jail. Mo dẹ̀ wò pé, ah, ẹni tó ń support Lizzy, nǹkan tó sọ, òun ò like kó máa help èèyàn, but mo ò lè jókòó, mi ì lè jókòó 30 minutes nínú ilé. Ah, ọ̀rọ̀ ọmọ yẹn kàn keep coming to my head. Ó keep coming to my head, and I started recording the, nígbà tí Lizzy sọ pé wọ́n máa rope mi, and I started recording all our conversation with the police, and I started recording them. Mo yá ń send ẹ̀ sí Lizzy pé, but this is the recording. Ṣé wọ́n máa rope mi lélẹ̀? This is not a rope. This is not how to rope people. Wọ́n rope èèyàn. They just need ₦100,000, that's it. Tí mo dé lè, ah, ó fẹ́ fún wọn 100,000. Mi ní of course, mo ní Nigerian naira, mo ní náírà nínú àkáǹtì mi. It's nothing. Ó ṣàbínú. So ìbínú yẹn mo rojú 30 minutes lọ pé, ah, èní ni Friday, by Monday ọmọ agbọ́mọ yẹn lọ sí court, ó máa lọ sẹ́wọ̀n. No, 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 no. Bí mo ṣáà ṣe ṣe gbogbo kinní yẹn nìyẹn. Ọmọ yẹn jáde in láàárín 30 minutes àbí one hour, ọmọ yẹn ti kú òǹbẹ. Ọmọ yẹn pè mí padà. Mo ní kó má worry, pé Ọlọ́run ni ọlọ́pẹ́, pé instead tó máa máa yáwó káàkiri, kó jẹ́ kí n mọ̀ pé kó má lọ máa yáwó kiri mọ́, kó jọ. Àṣà ṣe gbogbo kìíní yẹn, àṣà settle ẹ̀. Ṣé ti yé yín? Ó ní kan nínú wọn o, ó ti yé yín sìn, tí wọ́n ń pè ní Ṣáínà Ṣínà, olórí burúkú Lizzy. Nígbà tó ọmọ yẹn fẹ́ ṣe wedding, ó ti yé yín sìn, nígbà tí ọmọ yẹn fẹ́ ṣe àṣà àgbàlagbà tiẹ̀ ni, nígbà tó fẹ́ ṣe wedding, Lizzy ò dúró fún ọmọ yẹn o, kò fún ní kọ́bọ̀. Èmi tí mo gbé wedding yẹn lélẹ̀, tí mo send 2 million sọmọ yẹn àti bag of rice márùn tí mo send ẹ̀ sí ọmọ yẹn. Ṣé kò yé yín sìn? And so many more of them, wọn ṣẹ̀ mí o. Ṣó ti yé yín sìn? They don't offended me, and because it's a good thing. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹni tó fẹ́ fẹ́ yẹn, ṣó wà òkè pẹ̀lú ẹ̀? Ṣé ó ní anything else tó máa fún jẹ? 50,000 after his wedding, 50,000 ni máa ń fún ní owó oúnjẹ lóṣooṣù, 50,000 after the wedding. Ó ti yé yín? Tẹ́ bá gbọ́ nǹkan tí Lizzy sọ ìgbà tí mo sọ fún pé ọmọ yẹn máa ṣe wedding, ọmọ tó bá ń comment lọ́dún ẹ̀. Story for the another day. Voice note òun náà wà, voice òun náà wà. Ṣé kò yé yín sí? So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Yes, of course, 2 million. Tó ti yé yín sí? 2 million mo fún àti five bag of rice. Rice was so cheap at that time. Àti five bag of rice ni mo rà fún. Rice was so cheap at that time. Ṣé kò yé yín sí? I have the receipt with me o. Mo lè gbé sórí social media because wọn ò tí ì ṣẹ̀ mí. Lizzy ló ṣẹ̀ mí. Ṣé kò yé yà yín? Lizzy ló ṣẹ̀ mí. Ó ti yé yà yín. So guys, ẹ jẹ́ ká tún play kínní.
Sí be settled.
Àìlè ti kọjá settlement.
Ìjọba sọ wá.
Àǹtí fún mi.
Àwọn tí wọ́n ṣe yọ ọ́ tẹ̀lé pé ọ̀rọ̀ bí pé sáìnì lọ́dọ̀ wa bọ̀ ká sẹ́ẹ̀dì ẹ̀ sí court four. So Fún Ìgbò òṣèré tó wà ní Yaba, ṣó ti yé yín? Ṣé court 4 yẹn, ó wà ní Ìtùnú, ó wà ní Èbúté Mẹ́ta.
Mo mọ bẹ̀.
But under Igbó òṣèré, under Igbó òṣèré ló wà níbi ojú orin yẹn. But bí pé incident tó ṣẹlẹ̀ ní Igbó òṣèré, wọ́n pè nǹkan kóòtù yẹn. But court 4 yẹn, magistrate fowówẹ̀ ló wà ní family court níbi tó gbé lọ. Because ọ̀rọ̀ àtọ́ka ti kájá ìjọ wípé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. It's a matter that can still be settled.
Àìlè ti kọjá settlement.
Ìjọba sọ wà.
Àǹtí fún mi.
Ọ̀tún èèyàn tẹ̀lé.
Àǹtí fún mi, case yẹn ti ṣẹ́rí Fọlá, ṣẹ́rí case Fọlá. Ó dàbí pé ẹni tí mò ń fẹ́ ní ìsìn, ṣe ti understand báyìí? Ṣé ẹ gbọ́ mi báyìí? Kémi àti ẹ̀ kó wá lọ fẹ́ ìyàwó, èmi ò dẹ̀ bímọ fún, kí wá lọ máa drag ìyàwó tó fẹ́ yẹn. Wọ́n jọ ń yanra wọn lálẹ́ ní, kò bímọ.
Because èmi béèrè lọ́wọ́ tàbí lọ́ba lọ́dọ̀ àwọn wọ́dà.
Ẹ máa gbọ́ o.
Ó lóun bímọ.
Irọ́ ló pa.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ṣẹ ti gbọ́? I'm telling you. I'm telling you. I'm telling you the truth. Ṣé kò yẹ yín, ẹ̀yin èèyàn tẹ́ wà ń bíbà? Ẹ máa ṣe dáadáa yín lọ o. Dáadáa yín máa máa tú yín sílẹ̀ ni. Dáadáa yín òun ló máa tú yín sílẹ̀. Voice note pọ̀ gan o. Ó ti yé ìyá ẹ̀. Voice note pọ̀. Àmọ́ fẹ́ fún ẹ ní warning. Tí ayé péjì ẹ lẹ́lẹ́ǹkejì tí ò bá fẹ́ lọ, ṣé o mọ̀ pé wọn ò ní dáwó fèmí pé kémi fi gbé péjì ẹ kúrò lórí Facebook yìí? Ó ti yẹ ń sìn. Èmi máa yọ ni by myself. Kò yé ìyá ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ní pé any of the voice note on my page, stop picking it. Ṣé kò yẹ ẹ? Ṣó tí mo ti bẹ́ẹ̀ report méjèèjì tó gbé níjẹta àti àná, mo ti bẹ́ẹ̀ report méjèèjì. Ó ti yẹ ẹ. Mo ò sùn mọ́jú o tí mo fi ń ṣiṣẹ́ lórí page ẹ. Behave yourself. Ó ti yé yín sìn. Tẹ bá rí anybody, ẹ̀yin ti fans Anamayowa,